Nínú kíláàsì ní èní, a máa sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ọjà, ìyẹn èdè tí ọjà ń lò, tàbí tá bá fẹ́ sọ ní èdè Gẹ̀ẹ́sì, language of the market. Tá bá nìkan jẹ́ language of the market, eléyìí ni ọ̀nà tí ọjà ń lò láti bá wa sọ̀rọ̀. Ó fẹ́ lọ sí òkè ni, ó fẹ́ lọ sí ìsàlẹ̀ ni, báwo ni a ṣe lè mọ̀? Ọjà máa bá wa sọ̀rọ̀. Àwọn ọ̀rọ̀ tàbí àwọn èdè wọ̀nyí ni a fẹ́ kọ́ ní èní nínú kíláàsì yìí tí à ń pè ní candlesticks of trading. A ní oríṣiríṣi èdè tí àwọn náà tí a bá wò ní orílẹ̀-èdè àgbáyé, oríṣiríṣi èdè ni ó wà. Fún àpẹẹrẹ, tí a bá wo orílẹ̀-èdè Nàìjíríà, a ní èdè Yorùbá tí mò ń sọ, a ní Ìgbò, a ní Haúsá, a tún ní lóríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ náà ni nínú ọjà náà, a ní oríṣiríṣi èdè. Bẹ́ẹ̀ ni, tí a bá wo apá òkè chart mi bí, a máa rí àwọn kọ̀ọ̀kan tí a ń pè ní bar chart, candles, hollow candles, volume candles, line, line with marks, step line, area, HLC area, baseline, columns, high low, volume print, time price opportunity, session volume profile, Heikin Ashi, Renko, line break, Kagi, point and figure, range. Bẹ́ẹ̀ ni. Èdè ni àwọn nǹkan tí mo sọ yìí, language ni. Ṣé wàá ní gbogbo àwọn language tí ó wà níbí, eléyìí tí ó rọrùn jù fún wa láti kọ́ gẹ́gẹ́ bí àwa tó jẹ́ wípé a ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀ forex trading. Cryptocurrency ni, commodity, index tàbí stock ni àwa fẹ́ ṣe. Ọjà tí a fẹ́ trade, tá a ti fẹ́ ṣòwò yìí, àwọn ọjà wọ̀nyí máa bá wa sọ̀rọ̀. Báwo ni a ṣe lè gbọ́ kan tí wọ́n ń sọ? Báwo ni ó ṣe lè yé wa? A ní láti kọ́ èdè wọn. Ṣé wàá rí oríṣiríṣi èdè ni ó wà gẹ́gẹ́ bí kan tí mo fi hàn wá níbí bíi. Eléyìí tí ó rọrùn jù ní candlesticks tí a ń pè ní candles. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n a tún ní èdè kan tí a ń pè ní universal language. Fún àpẹẹrẹ, àwọn tá a bá súnmọ́ àwọn tó jẹ́ pé wọ́n ò lè sọ̀rọ̀, odi, ẹ mọ̀ pé tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀, àwa tá a bá wọnú kíláàsì, ẹ jọ̀ọ́, ẹ máa mute mic yín, ẹ jọ̀ọ́. Now, tí a bá súnmọ́ àwọn tí wọ́n jẹ́ odi, tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀, ẹ máa rí i pé wọ́n máa ń lo ọwọ́ nígbà míì sọ̀rọ̀ bí eléyìí. Wọ́n máa ṣe bí eléyìí, ẹ̀hẹ́n. Bẹ́ẹ̀ náà ni tá a bá tún wá wò ó, ó ní àwọn ọ̀rọ̀ kan tó jẹ́ pé tá a bá fẹ́ sọ, àgàgà wa tá a jẹ́ ọmọ Yorùbá, tí a bá fẹ́ fẹnu sọ, a lè fi sign sọ. Fún àpẹẹrẹ, mo rántí nígbà tí a wà kékeré, tí a bá tẹ̀lé mọ́mì wa lọ síbì kan, tí wọ́n bá fẹ́ ká gba oúnjẹ ní ọwọ́ èèyàn kan, ó ní bí wọ́n ṣe máa fojú bá wa sọ̀rọ̀, a ti mọ̀ wípé wọ́n fẹ́ ká gba oúnjẹ ní ọwọ́ ẹnìyẹn. Tàbí tí wọ́n bá fẹ́ ká ṣe kankan, wọ́n lè fi ojú bá wa sọ̀rọ̀, a ti mọ̀ kan tí wọ́n mean. Tẹ́ bá rí kan tó ṣẹlẹ̀ níbẹ̀, máa rí pé wọ́n ò fẹnu bá wa sọ̀rọ̀, ṣùgbọ́n wọ́n lo ojú. Bẹ́ẹ̀ ni. Now, universal form of language nìyẹn. Bẹ́ẹ̀ ni. Now, tá bá tún wá wò ó, fún àpẹẹrẹ, tí èèyàn bá ń bọ̀, tá bá ń ṣe bí eléyìí, ìyẹn túmọ̀ sí pé kó dúró. Tá bá ṣe bí eléyìí, ìyẹn túmọ̀ sí pé kó máa bọ̀. Universal art of language náà nìyẹn. I mean, universal language nìyẹn, art of communication rather. So now, nínú market náà, a ní àwọn eléyìí náà, ṣùgbọ́n a lè lo universal yẹn ká máa sọ pé a fẹ́ fi máa fi ṣòwò nínú ọjà, torí pé kò wà accurate, kò wà accurate. Bẹ́ẹ̀ ni, kò lè fún wa ní gbogbo àwọn nǹkan tí à ń fẹ́. Now, ká tó lọ sínú candlestick, ẹ ká wo universal art of chart yẹn. Tẹ́ bá wo line tó wà níbí, òun ni universal. Tí n bá tẹ̀, máa rí pé gbogbo nǹkan tó wà níbí bọ́ sí ìlà. Bẹ́ẹ̀ ni, ó bọ́ sí ìlà, ó bọ́ sí ìlà. Ẹ máa rí báyìí pé ìlà ni ó bọ́ sí. Now, ẹ máa rí pé àwọn ìlà yẹn kàn ń lọ sí òkè, wọ́n ń lọ sí ìsàlẹ̀, wọ́n ń lọ sí òkè, wọ́n ń lọ sí ìsàlẹ̀. Bẹ́ẹ̀ ni. But tá a bá ní ká zoom out, tá yẹ kí chart ká yẹ kó kéré, a máa rí pé gbogbo nǹkan tó wà níbí sọ fún wa pé ọjà yìí ń ṣàn lọ sí ìsàlẹ̀. Ní apá bíbí yìí, tá a bá wò dáadáa, ó ń ṣàn lọ sí òkè. Ìyẹn ní àti bíbí yìí, tá a bá wò dáadáa ní àti abẹ́ ń bì, ọjà ṣe kí ni? Ó ṣàn lọ sí òkè. Ṣùgbọ́n ní àti òkè ń bì, ọjà ṣe kí ni? Ó ṣàn wá sí ìsàlẹ̀. A kàn lè wò ó pé à kí ni lọ sókè ń bí, ó tún wá sí ìsàlẹ̀ ń bí. Universal nìyẹn. Ṣùgbọ́n ó ní àwọn nǹkan tí ọjà yìí ń sọ tó di pé ó lọ sí òkè tàbí tó di pé ó lọ sí ìsàlẹ̀ tó jẹ́ pé a lè rí ní orí line chart. Ìdí tá a fi sọ wípé candlestick ni a máa lò nìyẹn. Now, a tún lè lo ọ̀nà míì tó jẹ́ wípé tá a bá fẹ́ lo line chart tá à ń pè ní bar chart. Tá a bá wá síbí náà, tá a bá tún wá tún rí kan tá à ń pè ní bars. Bars yìí náà a lè lò, ṣùgbọ́n kò rọrùn tó candlestick fún àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀. Irú èmi báyìí, mo lè lò fún àpẹẹrẹ line chart. Tí line chart bá fẹ́ ṣí, bí ó ṣe máa ń ṣí ní, ó máa ṣí bí eléyìí ní apá òsì. Bíbí ní open, Tó bá fẹ́ lọ sí òkè, á lọ sí òkè bí eléyìí. Ẹ jẹ́ kí n tún kíní yà. Tó bá fẹ́ lọ sí òkè, á lọ sí òkè bí eléyìí, á lọ sí òkè bí eléyìí. Tó bá ti dé òkè, tó bá ti parí ibi tó fẹ́ dé, á close bí eléyìí. Ṣe rí? Ìyẹn túmọ̀ sí pé apá òsì bíi ni ó ti ṣí tí à ń pè ní open, apá ọ̀tún bíi ni ó ti parí iṣẹ́ tí à ń pè ní close. Ìyẹn C. C la máa fi represent close, O ni a máa fi represent open. Tá bá nìkan ṣí, open, open the door, ẹ ṣílẹ̀kùn; close the door, ẹ tilẹ̀kùn. Close, open. Á ṣí ní apá òsì, á parí sí apá ọ̀tún. Now, tó bá ṣí ní apá òsì, tí ó bá gùn lọ sí òkè, yẹn túmọ̀ sí pé àwọn èèyàn rà, buyers. Tó bá parí sí apá òsì, yẹn túmọ̀ sí pé candlestick yẹn ti parí tàbí ọjà yẹn ti parí iṣẹ́ ọwọ́ ẹ̀. Now, ẹ ká sọ pé bóyá wá ṣíbi eléyìí, instead tó máa fi lọ sí òkè, ó wá wá sí ìsàlẹ̀, ó wá parí ibi eléyìí, túmọ̀ sí pé ọjà yẹn ṣí níbí. Nígbà tó ṣí níbí, ó lọ sí ìsàlẹ̀, ó wá ṣe kí ni? Ó wá close ní apá ọ̀tún. Yẹn túmọ̀ sí pé ìgbà tí ọjà yẹn ṣí, ọjà yẹn ṣí níbi tí ó ga, ṣùgbọ́n ó kú, ó parí síbi tó kéré ju ibi tí ó ti ṣí lọ. Open ní apá òsì, close ní apá ọ̀tún. Ṣé wá rí àwọn kinní wọ̀nyí? Wọn ò lè fún wa ní àwọn nǹkan gangan tí à ń wá pàtó, wọn ò lè sọ ìtàn tàbí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní ọjà fún wa. Ìtorí ẹ̀ ni a ṣe lè lo àwọn kan bí eléyìí tá à ń pè ní bar chart. Àwa ní pé okay o, èwo ni ká máa lò? Àwa sọ pé okay, ẹ jẹ́ ká dán candlestick wò. Nígbà tá a wá dán candlestick wò, àwa rí i pé ah, candlestick gan ni gan ni ó dájú fún wa. Candlestick yìí ó máa fi oríṣiríṣi kan hàn wá tó jẹ́ wípé a lè má rí ní orí line chart rárá, a lè rí náà ní orí bar chart. In fact, a máa rí ní orí bar chart, ṣùgbọ́n bar chart tí mo fi hàn wá yìí, eléyìí kò rọrùn fáwọn tó jẹ́ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. So àwa lo candlestick. So nínú àwọn ẹ̀kọ́ wa tí a máa ṣe bí a ṣe ń ṣe àtúpalẹ̀ ní orí chart fún forex, bóyá crypto ni tàbí commodity tàbí index tàbí stocks, candlestick ni a máa lò. Ṣé wá rí candlestick yìí, ó ní ìtàn. Orílẹ̀-èdè Japan ni a ti ṣe àwárí ẹ̀. Ọkùnrin kan tó ń jẹ́ Steve Nison ló travel, tó gbá research, tó káàkiri, tó rìn káàkiri, tó lọ sí orílẹ̀-èdè Japan. Ó wá bá ọmọkùnrin kan tí wọ́n ń pè ní Oman Muinisa. Ọmọkùnrin yìí ó ní owó gidi gan. Ọmọkùnrin yìí, òwò tí ó ń ṣe ni àwọn tó ń ta rice, tí wọ́n ń ra rice. Nípasẹ̀ candlestick yìí tí ọmọkùnrin yìí mọ̀, tí a ń pè ní Muinisa Oman yìí, ọmọkùnrin yìí ó lo ọgbọ́n àti ìmọ̀ candlestick láti kó ọ̀pọ̀lọpọ̀ ọrọ̀ jọ, torí pé candlestick yìí ni ó fi ń ṣe kíni, ló fi ń ṣe àtúpalẹ̀ ọjà rice. Nígbà tí ọ̀gbẹ́ni Steve Nison tó wá sí orílẹ̀-èdè Japan, tó wá rí pé à kíní tí ọ̀gbẹ́ni Oman Huminisa yìí ń lò ní, òun náà wá kọ. Gbà tó wá kọ, tó wá mọ̀, tó wá rí pé à eléyìí máa dá gidi gan láti máa ṣàtúpalẹ̀ ẹnu ọjà. Nígbà yẹn ló wá gbé wá sí Western world, tí àwa bẹ̀ sí wá ń kọ́ àwọn traders káàkiri àgbáyé. Ṣẹ́rí? So ká dúpẹ́ ní ọwọ́ àwọn Japan, àgàgà Oman Muinisa. Bẹ́ẹ̀ ni. Now, candlestick ni a wá ń lò. Ṣé wá rí candlestick yìí, ó ní àwọn ẹ̀yà ara tó ṣe kókó tó yẹ kí a mọ̀. Now, à ń pè àwọn ẹ̀yà ara ẹ̀ gẹ́gẹ́ bí mo sọ lẹ́ẹ̀kan, mo ní a ní kan tá à ń pè ní open, ìyẹn O, ó dúró fún open. Fáwọn tá a bá mọ̀, á tún máa kọ́ pé open. A tún ní kan tá à ń pè ní close, close. A tún wá ní kan tá à ń pè ní high, a tún wá ní kan tá à ń pè ní low, a tún wá ní kan tá à ń pè ní body. Ṣẹ́rí? Now, gbogbo kan tó kúra papọ̀ ní tó fún wa ní candlestick wa. Ṣùgbọ́n nígbà míì, candlestick wa lè má ní body, a sì máa mọ̀ ìdí tí ó fi ní ní body. Ṣùgbọ́n báyìí, ká sọ wípé OHLC. Now, ó ṣeé ṣe tá a bá ṣe ń tẹ̀síwájú ká máa gbọ́ àwọn kan tó jẹ́ pé a máa gbọ́ wípé OHLC, tàbí tá a bá ṣe chart wa ká máa rí OHLC. Tá a bá ti rí OHLC, ẹ má ṣe jẹ́ kó bà wá lẹ́rù tàbí ká máa wọ̀ pé àkítù ní OHLC. Wọn ò kọ́ pé ní O ní open, H ní high, L ní low, C ní close. Báwo wá ni a ṣe ń lo OHLC? Báwo ni a ṣe ń lo open, close, high, low? Báwo ni a ṣe ń lò? A máa ṣàlàyé fún wa nínú kíláàsì. Ní alákọ̀ọ́kọ́, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀. Now, ní báyìí, ṣe rí àwọn candlestick tí wọ́n wà níbí, wọ́n ní open, wọ́n ní close, wọ́n ní high, wọ́n ní low, wọ́n ní body. Ṣùgbọ́n èmi lè má ní body. A máa fi eléyìí tí ò ní body hàn yín, a fi eléyìí tó ní body hàn yín, ṣùgbọ́n gbogbo ẹ̀ ló máa ní high, ta ní low, ta ní close, ta ní open. Ṣùgbọ́n nígbà míì náà, wọ́n lè má ní high, wọ́n lè má ní low, ṣùgbọ́n candlestick gbúdọ̀ ní open tàbí close. Ṣe rí open, close yẹn kò ṣeé ṣe. Àkan tó bá ní ìbẹ̀rẹ̀, ó gbúdọ̀ ní ìparí. Bẹ́ẹ̀ ni, open ló ń sọ fún wa àkọsẹ̀jáyé candlestick, close ló ń sọ fún wa ìgbẹ̀yìn ayé ẹ̀. Ṣòye wa bẹ́ẹ̀ yẹn? Níbẹ̀, jẹ́ ká tẹ̀síwájú.
Ṣe rí àwọn candlestick tí wọ́n máa ń tí à ń wò ń bí tí à ń rí pupa àti green yẹn, àwọ̀ ewé. Ṣe rí pupa tó wà níbí sọ fún wa pé àwọn tí ó ń tà ni wọ́n wà nú ọjà. Tí wọ́n bá dẹ̀ ti wà nú ọjà, tí pupa bá ti jáde, ọjà máa ṣàn lọ sí ìsàlẹ̀. Nǹkan tó ń sọ fún wa nìyẹn. Tá bá ti rí àwọ̀ ewé green tí a rí bí, ọjà máa ṣàn lọ sí òkè. Ṣé wá rí, ẹ lè lo colour tí ó bá wù yín, kò pọn dandan pé kẹ́ lo green, kẹ́ lo red. Tí ó bá wù yín, ẹ lè lo black fún àwọn tó ń lọ sísàlẹ̀. Tó bá wù yín, ẹ lè lo white láti replace green, àwọn tó ń lọ sókè, tàbí kẹ́ lo blue fáwọn tí ó ń lọ sókè. Ṣùgbọ́n ó wọ́pọ̀ láàárín àwọn trader kí a máa lo pupa fún nǹkan tó ń lọ sísàlẹ̀, ká máa lo green fún nǹkan tó ń lọ fún òkè. Kí wá ní ìdí? A mọ̀ pé tí wọ́n bá fi àrokò ránṣẹ́, tí wọ́n fi aṣọ pupa ránṣẹ́ séèyàn, ó ń sọ fún wa pé nǹkan tí ò dáa ni. Bẹ́ẹ̀ ni, pupa ó ń tọ́ka sí kan tí ò dáa. Gẹ́gẹ́ bí ilẹ̀ Yorùbá, tí a bá fi òwú pupa, aṣọ pupa ránṣẹ́ sí èèyàn, a mọ̀ pé kan tí ò dáa, àrokò tí ò dáa ni. Ṣùgbọ́n tá a bá wo àwọ̀ ewé green, ó ń sọ fún wa pé ìdàgbàsókè. A máa wo àwọn koríko ewé. Tí a bá rí koríko tí ó ń ṣe dáadáa, tí ó ń rí òrùn lásìkò, tó ń rí omi lásìkò, tó ń rí oúnjẹ lásìkò, a máa rí pé àwọ̀ ẹ̀ máa jẹ́ green, ó máa green dáadáa. Fún àpẹẹrẹ, àwa tá a máa ń jẹ ẹ̀fọ́, tá a bá lọ sí ọjà, tá a bá rí ẹ̀fọ́ tó ti yellow, ṣá máa rà á? Rárá, ẹ̀fọ́ tó green dáadáa la máa fẹ́ rà. Yẹn túmọ̀ sí pé ó wà òkè, ó da. Ìyẹn ni green, ìdàgbàsókè. So tá a bá ti rí ìdàgbàsókè, ìyẹn túmọ̀ sí pé àwọn tó ń rà wọ́n ń sun ọjà sókè. Ìyẹn ń sọ fún wa pé candlestick wa ó máa jẹ́ kí ni? Bullish, tí a sọ ní last class. Tẹ́ bá rántí last class, sọ fún wa pé a ní kan tá à ń pè ní bears, a ní kan tá à ń pè ní bullish. Bears ni pé ọjà tó ń lọ sísàlẹ̀, tàbí ká sọ pé short, ọjà tó ń lọ sísàlẹ̀; bulls, ọjà tó ń lọ sí òkè, tàbí bullish. Bẹ́ẹ̀ ni long, ọjà tó ń lọ sí òkè. Ní kíláàsì tí ó kọjá, mo rò wípé ó yẹ ká lè bí mi ní ìbéèrè pé kí ni tá a fi sọ wípé bulls àti bears. Bẹ́ẹ̀ ni, bulls, tá a bá mọ ẹranko tá à ń pè ní bulls, bulls, ẹ jẹ́ ká sáré wò ní orí Google. Bulls animal, bulls animal, ẹ ká wò ó. Tá a bá wo ẹranko tá à ń pè ní bulls, òun ní, òun ló wà níbí fún àwọn tó yẹ pé a mọ̀ ẹranko yẹn ní. Ẹ ká jẹ́ kó tóbi dáadáa. Ẹranko tá à ń pè ní bulls ní. Ẹ ká wò bóyá lè kó tóbi dáadáa. Ẹranko tá à ń pè ní bulls yẹn ní, ṣe rí bó ṣe rí? Now, tẹ́ranko yìí tó bá fẹ́ attack èèyàn tàbí tó bá fẹ́ attack ohunkóhun, kí ló máa ń ṣe? Ó máa ń lo ìhó orí ẹ̀ tàbí orí ẹ̀ láti ṣe kíni? Láti attack, láti fi ju ẹnìyẹn sí òkè. Ìyẹn bulls. Ìdí yẹn ni àwọn òyìnbó fi kọ́ ní tó sọ pé ọjà tó bá ń lọ sí òkè yẹ ká pè ní bulls, because tí ẹranko yìí bá fẹ́ attack èèyàn, á fi orí ẹ̀ tàbí orí ẹ̀, á fi mú èèyàn tó fẹ́ attack, á fi gbá ẹnìyẹn, á fi gbá sí òkè. Ìdí tá a fi ń sọ wípé bulls nìyẹn, pé tọ́jà bá ti ń lọ sókè, ẹ jẹ́ ká pè ní bulls. Tá bá tún wá lọ wo bears, àwa tá wà ní orílẹ̀-èdè Canada tàbí America, a máa mọ ẹranko tó ń jẹ́ bears, ṣùgbọ́n kò sí ní àwọ̀ aláwọ̀ dúdú ń bí. Bears ní àwa tá wà ní Canada, US, nígbà míì gan tá bá súnmọ́ àwọn area ibi tí wọ́n wà, a máa rí pé wọ́n wá síbi ilé wa. Bẹ́ẹ̀ ni bears ní. So ṣe rí bears yìí, bó ṣe máa attack àwọn ẹranko tí ó bá fẹ́ bájà, ó máa ń fò lé wọn lórí mọ́lẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, ó máa ń fò lé wọn lórí mọ́lẹ̀ ni. So bears yẹn ní, ẹranko yẹn ní, bears ní, ó máa fò lé ẹranko yẹn lórí mọ́lẹ̀. So àwọn òyìnbó náà wá mú ọ̀rọ̀ jáde nípa bí ìhùwàsí ẹranko yìí. Wọ́n á sọ pé òkè o, ọjà tó bá ti ń lọ sísàlẹ̀, ẹ ká máa pè ní bears, bears. So ìdí tá a fi ń sọ wípé a ní bulls, a ní bears nìyẹn, nípa ìhùwàsí àwọn ẹranko tí a fi ṣe àpèjúwe wọn, à ń sọ wípé bulls, bears. So ọjà tó bá ti ń lọ sísàlẹ̀, àpèjúwe ẹ̀ ni pé bears. Bẹ́ẹ̀ ni, ọjà tó bá ti ń lọ sókè, àpèjúwe ẹ̀ ni pé bulls, bullish. Tá a bá fẹ́ pé bears, à ní bearish. Tó bá yẹ pé bulls ni, à ní bullish. Tàbí tá a bá fẹ́ sọ, tá a fẹ́ dárúkọ àwọn ẹranko wọ̀nyí, a máa sọ pé bears, short, short, pé ó ń kúrú. Tá a bá fẹ́ sọ pé bullish, tá a fẹ́ sọ pé bulls, a lè ní long, long, nǹkan tó ń gùn. Bẹ́ẹ̀ ni. Now, jẹ́ ká wo candlestick wa. Ṣe ní alákọ̀ọ́kọ́, tí ọjà bá kọ́kọ́ open ní orí chart, bí ó ṣe máa open ní, ó máa open bẹ́lẹ̀ yìí. A ní mọ colour tí ó fẹ́ jẹ́, bóyá colour pupa ni tàbí colour ewé ni, a ní mọ̀ àwọ̀ tí ó fẹ́ jẹ́, bóyá pupa ni tàbí green ni, a ní mọ̀. Tó bá ti open, bí ó ṣe máa rí ni. Now, ibi tó bá wá ń lọ ló máa sọ fún wa àwọ̀ tó máa gbé jáde. Tó bá ṣí ń bí, tó bá lọ sí òkè, á gbé àwọ̀ kíni? Á gbé àwọ̀ green jáde. Á gbé àwọ̀ kíni? Á gbé àwọ̀ green jáde. Ìyẹn green. Ṣe rí? Àmọ́ yẹ kí green kó thick dáadáa.
Ṣe rí green ní. Tó bá ń lọ sí òkè, á gbé àwọ̀ green jáde. Ìdí ni pé nígbà tó ṣí ń bì, ó gbéra, ń lọ sí òkè yẹn, túmọ̀ sí pé ó ní ìdàgbàsókè, green ni. Now, ẹ ká sọ pé bóyá wá ṣí ń bì, ó kàn dé wá ń lọ sí ìsàlẹ̀. Tó bá ń lọ sí ìsàlẹ̀, kí ló máa jẹ́? Ó máa jẹ́ red, torí pé ìsàlẹ̀ ló ń ṣe kí ni, ló ń ṣàn lọ. Ó ní ìsàlẹ̀ ló ń ṣàn lọ. Ṣe rí? So tó bá ń lọ sí ìsàlẹ̀, á pupa. Tó bá wá ń lọ sí òkè, kí lá dà? Á yí sí green. Ṣe rí? Á bọ́ sí green. Ẹ má ṣe gbàgbé, mo ní pé ẹ lè lo colour tí ó bá wù yín. Ẹ lè lo blue gẹ́gẹ́ bí bullish yín. Tó bá ń lọ sí ìsàlẹ̀, ẹ lè sọ pé okay o, ẹ̀yin ò nífẹ̀ẹ́ sí red, ẹ like ẹ máa rí red, pé ẹ fẹ́ lo black tó bá ń lọ sí ìsàlẹ̀. Colour tó bá wù yín ni ẹ lè lò, kò pọn dandan kẹ́ lo red tàbí green. Ṣùgbọ́n ó wọ́pọ̀ láàárín àwọn trader kan máa lo red àti green, red fún sell tàbí green fún buy. Ṣẹ̀rí báyìí bí ó ṣe wà ní. Now, ṣe wá rí nínú tutorial yìí, a máa lo green fún eléyìí tó ń lọ sí òkè, a lo red fún eléyìí tó ń lọ sí ìsàlẹ̀. Now, ká sọ wípé ọjà wa rìn bí lè lọ sí òkè, ṣẹ́rí, tó wá parí bí eléyìí. Nǹkan tá à ń sọ ni pé níbo ni ọjà yìí ti bẹ̀rẹ̀? Ọjà yìí bẹ̀rẹ̀ ní àtìsàlẹ̀ níbi tá à ń pè ní open. Ṣẹ́rí, open a represent pẹ̀lú O. Níbo ló wá parí sí? Ó parí sí bíi tá à ń pè ní close. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn? Sọ fún wa pé ọjà yìí bẹ̀rẹ̀ ní àtìsàlẹ̀, ó lọ sí òkè. Fún àpẹẹrẹ, ká sọ wípé ìgbà tí ọjà yìí bẹ̀rẹ̀, ọjà yìí bẹ̀rẹ̀ nìkan bíi $100. Ìgbà tó wá lọ sókè, ó wá parí sí bíi kíni? Sí bíi $400. Ṣe rí pé ó ga ju ibi tó ti bẹ̀rẹ̀ lọ? Ṣe rí? Ìyẹn túmọ̀ sí pé nǹkan tó bá wà ní ìsàlẹ̀ tó bá lọ sí òkè, ó dàgbà sókè nìyẹn. Ṣe rí? Ṣe rí bí ó ṣe wà nìyẹn? Náà ká sọ wípé bóyá ọjà míì tó wá ṣí náà, ìgbà tọjà míì tó wá ṣí, tarí kan bí eléyìí, eléyìí ṣí bí eléyìí. Ìgbà tó máa ṣí, níbo ló wá ń lọ? Ó wá ń lọ sí ìsàlẹ̀. Colour ẹ̀ máa jẹ́ red. Ṣẹ́rí, tó bá ti ń lọ bí eléyìí yẹn, túmọ̀ sí pé bearish, ó ń short, bears ni. Náà nǹkan tá à ń sọ ni pé ọjà ṣe kí ni? Ọjà ṣí níbí, bíbí ni open, ó ṣí níbí, ibí ni open. Ìgbà tó wá yá, ó lọ sí ìsàlẹ̀, bíbí ni kí ni? C tá à ń pè ní close. Ṣẹ́rí? Náà ká sọ pé bóyá ìgbà tí ọjà ṣí ń bí, ọjà jẹ́ 500, 500 ni wọ́n ń ta ọjà yẹn, 500 ni wọ́n ń ta ọjà tí ń bí. Ìgbà tó wá yá, ọjà á ṣègbè, ó wá lọ sí kí ni? Ó wá lọ sí, ẹ ká sọ pé ó lọ sí bí 200. Ọjà wá lọ sí bí 200 ní ìsàlẹ̀ ń bí. Ṣẹ́rí? Ṣẹ́rí bẹ́ẹ̀? Yẹn túmọ̀ sí pé ìgbà tí ọjà yẹn ṣí, ó wọ́n, ṣùgbọ́n ìgbà tọ́jà yẹn máa parí, owó ẹ̀ já wálẹ̀. Ṣẹ̀rí bẹ́ẹ̀? Nǹkan tá à ń pè ní candlestick ní. Ṣẹ̀rí báyìí? Ṣé wá rí, nígbà míì ẹ máa rí àwọn ìrù kan ní òkè àti ìrù kan ní abẹ́. Now, nígbà míì ẹ lè rí ìrù ní òkè bẹ́lẹ̀ yìí. Ẹ lè máa wò pé, ah, kí ni ìtumọ̀ ìrù tó wà ní òkè? Kí ni ìtumọ̀ ìrù tó wà ní abẹ́? Bẹ́ẹ̀ ni. Ṣẹ́rí, tẹ bá rí ìrù ní òkè tàbí ìrù ní abẹ́, ó ní nǹkan tó ń sọ fún wa. Ní alákọ̀ọ́kọ́, ṣe rí ìrù tó wà ní òkè ni à ń pè ní high. Tẹ bá rántí kan tí mo sọ lẹ́ẹ̀kan, mo ní pé a ní kan tá à ń pè ní HLC, OHLC. Ṣe rí òkè ni à ń pè ní high, a máa represent pẹ̀lú H. Tá a bá fẹ́ kọ́ pé yẹn á jẹ́ HIGH, yẹn ni pé high. Ṣùgbọ́n tá a bá fẹ́ kọ́ pé à kọ H nìkan, yẹn túmọ̀ sí pé high. High sọ fún wa pé ibi tí ọjà ga dé ṣùgbọ́n tí ò lè parí síbẹ̀. Fún àpẹẹrẹ, ká sọ pé ìgbà tí ọjà yìí dé 400, ìgbà tí ọjà yìí dé 400, kò wá parí sí 400. Kí ló ṣe? Ó rìn síwájú lọ síbi 500. Nígbà tó wá dé 500, ọjà ò wá parí síbẹ̀, ọjà wá padà wá dúró sí 400. Ìyẹn túmọ̀ sí pé high yìí sọ fún wa pé ọjà ti fìgbà kan dé 500 rí, ṣùgbọ́n kò ní agbára láti parí iṣẹ́ síbẹ̀. Ó wá padà wá, ó wá parí sí 400. Bẹ́ẹ̀ náà ní ti abẹ́ náà. Ìyẹn túmọ̀ sí pé ìgbà tí ọjà yìí ṣí o, àwọn tí wọ́n ìgbà tí ọjà yìí ṣí ní bíbí, ìgbà tó ṣí níbí yìí, ọjà kọ́kọ́ lọ sí ìsàlẹ̀ náà. Tí ọjà bá ń lọ sí ìsàlẹ̀, kí lá jẹ́? Á jẹ́ pupa, á jẹ́ red. Ìgbà tó wá dé ìsàlẹ̀ ń bí, ó ti fìgbà kan dé $50 rí, tàbí $50 la máa lò, dọ́là la máa lò. Ìgbà tó wá dé $50, àwọn tó ń rà wá wọlé, wọ́n wá sun wá sí òkè. Ìgbà tó wá sun wá sókè, wọ́n wá tẹ̀síwájú, wọ́n wá gbé lọ sí òkè síbí, tàbí wọ́n gbé débí, wọ́n sún padà síbí. Ìyẹn túmọ̀ sí pé ìrù tó wà lábẹ́ sọ fún wa pé nígbà tí ọjà ṣí ní 100, kò ń ṣe 100 ni ó ti gbéra. Nígbà tó ṣí ní 100, ó kọ́kọ́ lọ sí $50 nísàlẹ̀ ń bí. Ìgbà tó wá dé $50, àwọn tó wá rà, wọ́n wá sún lọ sí òkè. So high àti low ń sọ fún wa ibi tí ọjà ti dé ṣùgbọ́n tí ò lè ṣe kíni, tí ò lè jòkó síbẹ̀ tàbí tí ò lè parí síbẹ̀. Ṣe rí? Now, ṣe wá rí àwọn high yìí àti low yìí àti open àti close yìí, wọ́n ní ṣe é ṣe pẹ̀lú àkókò tí a ti ń wò wọ́n.
Tẹ́ bá wo apá òkè mi ní apá ọ̀tún bí, a máa rí kan tá à ń pè ní 4 hour chart, a ní 1 hour chart, a ní 15, a ní 5, a ní 1 minute, a ní day chart, a ní weekly, a ní month, a ní 3 months, a ní 6 months, a ní 12 months. Ṣẹ́rí báyìí ní àkókò yín, báyìí ló ṣe yẹ kó rí. Ẹ lè máa rí 10 minutes, 30 minutes, 45 minutes, 40 minutes, 8 hours lóríṣiríṣi. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí a ṣe ń to àkókò wa, time frame alignment, a sì máa débẹ̀ tá a bá ti débi oṣù kejì nínú ẹ̀kọ́ wa tàbí tá a bá ti bọ́ sí oṣù kẹta nínú ẹ̀kọ́ wa, à á lọ sí time frame alignment. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ bí a ṣe wà yìí, bí àkókò wa bí ó yẹ kó ṣe rí ní, ká ní 1 minute, 5 minutes, 15 minutes, 1 hour, 4 hour, day, weekly, monthly. Monthly ti tó wa, a ní láti lọ sórí 3 months tàbí 6 months tàbí 12 months. Ìdí tí mo fi ní 3 months, 6 months, 12 months ni pé ó ní àwọn stock kan tó jẹ́ pé tí n bá rà, mo fẹ́ fi wo àtúpalẹ̀ bí mo ṣe máa filẹ̀ sí tàbí bí mo ṣe máa dì í mú ṣanṣan sí. Ìdí tí mo fi máa ń rí 3, 6 months, 12 months yẹn, torí ó ní àwọn stock tàbí ìpín mi tí mo rà tó jẹ́ pé mo máa fi wọ́n lẹ̀ fún bí oṣù 3, oṣù 6, ọdún kan tàbí ọdún 2. So mo fẹ́ wo àtúpalẹ̀ ní orí àkókò tí ó ga bí ọdún kan, bí oṣù 6 tàbí oṣù 3. So àwa tá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, a lè dúró sí orí oṣù kan títí lọ sísàlẹ̀ sí 1 minute yẹn. Monthly, weekly, daily, 4 hour, 1 hour, 15, 5, 1 minute. Now ṣe wá rí, kò ṣe pé gbogbo àkókò yìí ni a máa wò. Tá a bá ti ń lọ sí types of trader, a máa mọ irú àkókò tí a máa lò gẹ́gẹ́ bí irú trader tó wù wá kí a jẹ́. Ṣe yé wa bẹ́ẹ̀ yẹn? But for now, mo kàn sọ fún yín pé àwọn candlestick yìí, bí wọ́n ṣe ń ṣí, bí wọ́n ṣe ń bẹ̀rẹ̀, bí wọ́n ṣe ń parí, ó ní ṣeé ṣe pẹ̀lú àkókò tí wọ́n ti ṣí. Fún àpẹẹrẹ, tá bá nípa wà ní orí wákàtí 4, ìyẹn 4 hour chart, tó sọ fún wa pé candlestick kankan tí à ń rí ní orí chart 4 hour, wọ́n sọ fún wa pé ó gba candlestick yìí ní wákàtí 4 láti ṣí, láti parí iṣẹ́ ọwọ́ ẹ̀. Bẹ́ẹ̀ ni, ìyẹn sọ fún wa pé candlestick ẹyọ kọ̀ọ̀kan o, 4 4 hour ni. Tá bá lọ sí orí 1 hour chart, ìyẹn sọ fún wa pé candlestick ẹyọ kọ̀ọ̀kan o, 1 1 1 hour ni. Tá bá lọ sí orí day chart, ìyẹn sọ fún wa pé candlestick ẹyọ kọ̀ọ̀kan o, ọjọ́ kọ̀ọ̀kan ni. Tá bá lọ sórí weekly chart, ìyẹn sọ fún wa wípé candlestick ẹyọ kọ̀ọ̀kan o, ọ̀sẹ̀ọ̀sẹ̀ kan ni. Tá bá lọ sórí monthly chart, ìyẹn sọ fún wa pé candlestick ẹyọ kọ̀ọ̀kan o, oṣù kan ni. Tá bá lọ sórí 3 months, ìyẹn sọ fún wa pé candlestick kọ̀ọ̀kan oṣù 3 ni. So tá bá fẹ́ wo iye candlestick tí a ní ní òòjọ́ nínú ọjà forex ní orí 1 hour chart, ẹ jọ̀ọ́, candlestick mélòó ni a máa rí nínú 24 hours tá a bá wà ní orí 1 hour chart láti pé ọjọ́ kan? Mo fẹ́ ìdáhùn sí ìbéèrè mi kí n lè mọ̀ bóyá kan tí mò ń sọ bóyá ó tiẹ̀ yé wa. Tá a bá wà ní orí 1 hour chart, candlestick mélòó ni a máa rí fún ọjọ́ kan nínú ọjà forex?
24.
Ẹ ṣe, 24. Ẹ ṣe, 24. Tá a bá wà ní orí 4 hour chart, candlestick mélòó ni a máa rí fún ọjọ́ kan nínú ọjà forex?
4.
Ṣé wọ́n gbà á? 4 times 4, kí nìyẹn?
But 12. I mean 16. 16.
So how many hours ní forex market ní a day?
5, 6. In a day,
Wákàtí 4 mélòó ni a máa rí yọ nínú wákàtí 4 mélòó la máa rí yọ nínú 24 hours ní òòjọ́? 6 la máa rí yọ. A máa rí 4 hour 6, a máa rí 4 hour 6, a máa rí 4 hour 6. 4 hour 6 ni a máa rí. 4 hour 6 ni a máa rí. Tó yí wa bẹ́ẹ̀ yẹn, 4 hour 6 ni a máa rí. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn? So bí ó ṣe wà nìyẹn, bí ó ṣe wà nìyẹn. Ṣó yé wa bẹ́ẹ̀ yẹn? So ìbéèrè, tá bá wà ní orí day chart, candlestick mélòó la máa rí láti pé ọ̀sẹ̀ kan nínú ọjà forex?
Just 5.
Ẹ ṣe. A sọ fún wa pé 24 hours, 5 days. Ẹ ṣe, ẹ ṣe. So bí ó ṣe wà nìyẹn. So àwọn tó máa ń ṣe stock market, ṣe rí àwọn calculation yìí tí wọ́n lè yàtọ̀ torí pé stock market ò ṣí fún 24 hours. Stock market ìmíì 5 hours ní, ìmíì 7 hours ní. So bí ó ṣe rí nìyẹn. So àwọn candlestick wọn lè yàtọ̀ síra sí ti forex.
Bẹ́ẹ̀ ni ti crypto náà àti ti forex, the same thing ni wọ́n, bóyá tó wà ń bẹ̀ ni pé crypto máa ń ṣí ní Saturday àti Sunday. Now, jẹ́ ká tẹ̀síwájú. Now, ṣe rí báyìí, a ti mọ candlestick, a ti mọ̀ pé tá a bá wà ní orí 1 hour, a máa rí 1 hour 24 fún ọjọ́ kan. Tá a bá wà ní orí 4 hour chart, a máa rí 4 hour 6 fún ọjọ́ kan. Tá a bá wà ní orí day chart, a máa rí day chart candlestick márùn-ún fún ọ̀sẹ̀ kan. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. So tá a bá wà ní ọ̀sẹ̀ náà, a máa rí bí candlestick bíi mẹ́rin, ṣùgbọ́n nígbà míì a lè rí bíi márùn-ún ní ọ̀sẹ̀, torí nígbà míì tá a bá wò ó, a máa rí pé lára àwọn bíi 2-3 days míì, ó máa kóra jọ papọ̀, ṣùgbọ́n ẹlẹ́karùn-ún yẹn ní ara ẹ̀ máa jẹ́ oṣù kan, ní ara ẹ̀ tó kù máa jẹ́ oṣù míì tá a fẹ́ bọ́ sí. Tá a bá yín tẹ̀síwájú, a máa mọ, a tún máa mọ̀ nípa yẹn náà, kò nira. Bẹ́ẹ̀ ni, kò tá a bá ní ká wò ó, nínú oṣù a máa rí bíi 30 days náà. Tá a bá yọ Saturday, Sunday, Saturday, Sunday, nígbà yẹn a máa rí pé 5 business working days nínú oṣù ó máa ń ju 20 lọ. Bẹ́ẹ̀ ni, ìdí tá a fi lè rí bí five nígbà míì nínú oṣù tí a bá ń wo weekly chart pé weekly candlestick wá ju mẹ́rin nígbà míì nìyẹn. So ẹ má yẹ kí yẹn kó bà á lẹ́rù, a máa fa wá solutions tá a bá ṣe ń tẹ̀síwájú. So candlestick wa ní ṣẹ́rí, a ti mọ high, a ti mọ low. Ní orí bearish yìí náà, a lè ní high náà, a lè ní low náà. Bẹ́ẹ̀ ni, tẹ́ bá wo bíbí, ẹ máa rí i pé a ní nǹkan tá ń pè ní high ń bí, a ní nǹkan tá ń pè ní low ń bí. Ìyẹn túmọ̀ sí pé nígbà tí ọjà yìí tó gbéra, kí ló ṣẹlẹ̀? Àwọn tí wọ́n ń tà, nígbà tí wọ́n sún ọjà désàlẹ̀ ń bí, wọ́n sún ọjà désàlẹ̀ ń bí, ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀? Àwọn tó ń rà, wọ́n wọlé, wọ́n sún ọjà yẹn sí òkè, ṣùgbọ́n wọn ò ní agbára láti sún kọjá 200 lọ. Ìyẹn túmọ̀ sí pé ìgbà tí ọjà débì, ó débì $100, àwọn tó ta sún dé $100, ṣùgbọ́n àwọn tó ń rà, kó tó di pé ọjà yẹn wá sí mú parí, wọ́n sún sí òkè díẹ̀ sí, wọ́n sún sí 200, then ọjà wa parí. Yẹn túmọ̀ sí pé àwọn tó ń tà, àwọn tí wọ́n kọ́ sún dé sàlẹ̀ dáadáa dé 100, ṣùgbọ́n àwọn tó ń rà, wọ́n wọlé, wọ́n sún sókè díẹ̀, ṣùgbọ́n wọn lè sún kọjá 200 lọ. Tá bá tó wá wá apá òkè náà, ìyẹn túmọ̀ sí pé ìgbà tí ọjà yìí ṣí ń bí, àwọn tí wọ́n ṣe kí ni, àwọn tí ó ń rà, wọ́n kọ́ wọlé, wọ́n ṣe kí ni, wọ́n sún ọjà yẹn lọ sí òkè díẹ̀, wọ́n sún lọ síbi 500, ṣùgbọ́n àwọn tó ń tà, wọ́n wọlé, wọ́n sún wá sí ìsàlẹ̀. Ìgbà tí wọ́n wá sún débi tó ti open, wọn ò dáwọ́ iṣẹ́, wọ́n tẹ̀síwájú, wọ́n ṣe kí ni, wọ́n sún lọ sí ìsàlẹ̀ dáadáa náà. Ṣe wá rí àwọn ìrù òkè yìí àti ìrù abẹ́ yìí sọ fún wa pé ọjà ti fìgbà kan dé $600 rí, tó jẹ́ pé kò ní agbára láti dúró síbẹ̀. Àwọn tó ń tà, wọ́n sún wá ìsàlẹ̀. Ìgbà tó wá sún dé 100, àwọn tó ń tà, wọn ò ní agbára àti jókòó síbẹ̀. Àwọn tó ń rà, wọ́n tún wọlé, wọ́n sún dé 200. So ìrù yìí ń sọ fún wa ibi tí ọjà ti dé rí, ṣùgbọ́n tí ò lè ṣe kí ni, tí ò lè jókòó síbẹ̀. So ní báyìí, eléyìí là ń pè ní candlestick anatomy. Tẹ́ bá ń gbọ́ candlestick anatomy, à ń sọ ẹ̀yà ara candlestick. Ní báyìí, a ti rí i pé a ní high, a ní low, a ní close, a ní open. Ṣe rí abẹ́ yìí ní low, abẹ́ wọ̀nyí, ìrù abẹ́ yìí là ń pè ní low, ìyẹn LOW, low. Ṣe rí low, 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 àmọ́ low, LOW, òun ni low. Bẹ́ẹ̀ náà ni ti eléyìí náà, eléyìí náà high ní àyíká lo h ká kò ní ká tún máa kọ́ pé ṣẹ̀rí ti sàlẹ̀ yìí náà ní kíni, òun ni low, a lè lo l. Ṣẹ̀rí bẹ́ẹ̀ now, ṣe ti rí báyìí? Nígbà míì ẹ lè má máa gbọ́ high tàbí low, kẹ máa gbọ́ upper shadow, the same thing náà ni. Tá bá fẹ́ sọ pé high, bí synonyms, a lè sọ pé upper shadow. Tá bá fẹ́ sọ pé low, a lè ní lower shadow. Tàbí tá bá fẹ́ sọ pé high tàbí upper shadow, a lè ní upper wick, upper wick, wick, a lè pè ní wick, upper wick, WICK, ìyẹn upper wick. À ń sọ pé ìrù tí ó wà ní òkè, tàbí ká ní lower wick, ìrù tó wà ní abẹ́. Tí a bá fẹ́ pè ní wick, a lè pè ní shadow, ìyẹn SHADOW, ìyẹn upper shadow tàbí lower shadow. But tá bá ní ká wò ó in terms of technical, high, low ni ó ní àwọn professional máa ń pè high. High ní a lè sọ pé the market got to upper wick, upper shadow. No, the market got to a high, the market got to a low of social price level, the market got to a high of social price level. A lè sọ pé the market got to a upper shadow, to an upper shadow or to an upper wick. No, kò wá professionally acceptable. So tá bá ń sọ professionally, a máa ní high, low ni a máa pè é. Bẹ́ẹ̀ ni, but tẹ́ bá ń gbọ́ lower shadow, lower high tàbí Upper high, wicks tàbí shadow, ẹ má ṣe jẹ́ kó bá a lẹ́rù tàbí kó yà á lẹ́nu pé àkí wọ́n tó ń sọ high àti low ni wọ́n ń sọ. Ní báyìí, ṣe wá rí ìyàtọ̀ tó wà ní àárín close àti open ni à ń pè ní body. Ṣe rí, tá bá wo kan tó ṣẹlẹ̀ ń bí, a máa rí pé a ní close wa, a ní open wa. Tá bá wo, ẹ ká kọ́kọ́ wo eléyìí tó wà níbí, ká pa eléyìí tìsàlẹ̀ rẹ̀ ná. Now, tá bá wo eléyìí tí ó wà níbí, tá bá wo open tó wà níbí, ọjà lọ sí òkè, ó close bí. Náà ẹ ká wò dáadáa, ẹ máa rí pé ọjà ṣe kí ni? Ó lọ sí òkè, ó stop ń bí. Ṣe rí close ní? Now, ṣe wá rí ìyàtọ̀ tó wà ní àárín ibi tí ọjà ti ṣí àti ibi tí ọjà parí sí, òun ni à ń pè ní body. Kí ni mo sọ? Ìyàtọ̀ tí ó wà ní àárín open àti close, òun ni à ń pè ní body. Ṣe rí láti bí, láti close yìí sí ìsàlẹ̀ níbi, àlàfo tó wà ní àárín ẹ̀ ni à ń pè ní body, ìyẹn ara body. So òun là ń pè ní body. So òun ni body of the candlestick. Eléyìí sọ fún wa àwọn rírà tó lọ nínú ọjà tó jẹ́ pé ó bá àkókò parí. Bẹ́ẹ̀ ni. Now, tá bá tún wá wo ti bearish náà, tá bá wo ti bearish náà, fún àpẹẹrẹ, ká sọ pé candlestick yìí bóyá bearish ni. Now, tó bá jẹ́ pé bearish ni, now ìyẹn túmọ̀ sí pé nǹkan tá a ní níbi, ọjà ṣe kí ni? Ọjà ń rìn ní àti bo, ọjà ń rìn ní àti bí, ó máa ṣí níbí as kí ni? As open. Now, ìsàlẹ̀ yìí máa ṣe kí ni? Ìsàlẹ̀ yìí máa jẹ́ close wa, because tá bá jẹ́ red, ìyẹn túmọ̀ sí pé ó ṣí ní apá òkè, yẹn bí máa jẹ́ close. So eléyìí a máa yọ kúrò, eléyìí ò lè jẹ́ close. So eléyìí ṣẹ̀rí bẹ́ẹ̀ túmọ̀ sí pé ọjà ń rìn ní àti bí, then ó rìn wá sàlẹ̀. Ìyẹn túmọ̀ sí pé ìyàtọ̀ tó wà láàárín ibi tó ti ṣí àti ibi tó parí sí, òun ni pupa tí a yà yìí tó jẹ́ body. So body yẹn, òun ló wà nínú body yẹn, òun ní ṣẹ́rí body yẹn, òun ní, tàbí kan tayà síbi takọ síbi body yẹn ní ṣẹ́rí bẹ́ẹ̀ yẹn. So bí àwọn candlestick bí wọ́n ṣe máa ń jáde ní, òun là ń pè ní candlestick anatomy. Ṣé wá rí, a máa tẹ̀síwájú. Ṣé wá rí, ṣe rí àwọn candlestick yẹn, ṣe rí candlestick tó wà níbẹ̀, ṣe rí bó ṣe gùn, ṣe rí? Ìyẹn sọ fún wa pé candlestick yẹn ṣe kí ni? Ó ṣí ní àti bí, open ní, ó ṣe kí ni? Ó close níbí. Ṣe rí close ẹ̀? Ṣe rí close ẹ̀? Ṣe rí close ẹ̀? Ṣe rí close níbẹ̀ yẹn? Close yẹn ní, ẹ yẹ kí n kọ́ dáadáa. Close yẹn òun ní. Ṣe rí close yẹn ń bí? Ṣe rí body yẹn ní? Ìyàtọ̀ tó wà láàárín open yìí sí òkè ń bí, òun ní kí ni? Òun ní body. Ṣe rí? Now, níbo ni high ẹ̀? High ẹ̀ ní ẹni ẹ̀rí ìrù orí ẹ̀. Low ẹ̀ ńkọ́? Ẹ̀rí ìrù abẹ́ náà, low ẹ̀ ní. Ṣe rí bẹ́ẹ̀ yẹn? Ìgbà tó ṣe tán, tó parí ní orí 4 hour chart, kí ló tún tẹ̀lé? Wákàtí 4 tó tẹ̀lé, ó ṣe kí ni? Òun náà tún jẹ́ kí ni? Ó tún jẹ́ bullish. Ṣẹ̀túndì, ó tún jẹ́ bullish. Now, ẹ máa rí i pé eléyìí tó wà níbí báyìí, àárí àfi bẹ́ẹ̀ rí high ní orí ẹ̀ tàbí low. Bẹ́ẹ̀ ni candlestick nígbà míì ó lè form tó jẹ́ pé a ní rí high, a ní rí low. Bẹ́ẹ̀ ni, fún àpẹẹrẹ, ká sọ pé bóyá ní candlestick tó jáde ibi eléyìí, irú eléyìí báyìí, tá bá ti rí ìrù ní orí ẹ̀, tá bá ti rí ìrù ní orí ẹ̀ tàbí ìrù ní abẹ́ ẹ̀, ó ní orúkọ tá à ń pè. Orúkọ tá à ń pè ní marubozu. Bẹ́ẹ̀ ni, nígbà míì a lè rí red candlestick ìbílẹ̀ yìí, a lè rí red ìbílẹ̀ yìí, a tún lè rí green náà báyìí tí ó ní ìrù ní orí tàbí tí ó rí ìrù ní abẹ́. Ṣe rí àwọn candlestick wọ̀nyí, marubozu ni à ń pè wọ́n. A ti ń wọnú ẹ̀ lọ o, marubozu. Àwọn tá a ti lọ sí orílẹ̀-èdè Japan, a máa mọ̀ wípé candle orúkọ yìí, orúkọ tó túmọ̀ tó jọmọ́ àwọn Japan ni marubozu. Ṣe rí marubozu ni? Now, àwa tọ́ka sí pé irú marubozu wo ni. Now, àwa sọ wípé òkè o, eléyìí tó wà ní apá òsì wa níbi tó pupa bí yìí o, bearish marubozu ni. Àwa fi bearish yẹn sí láti lè tọ́ka sí pé à bearish marubozu ni. Ọmọ ìyá kan ni wọ́n o, ṣùgbọ́n eléyìí tó wà ń bí yìí o, ó pupa o, eléyìí tó wà ń bí yìí o, àwọ̀ ẹ̀ àwọ̀ ewé ni o. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn? Bearish marubozu ni. Ṣẹ̀rí eléyìí tó wà lápá tó wà ń bí náà, marubozu ni, ṣùgbọ́n irú marubozu wo ni? Bullish marubozu ni. Bullish marubozu.
Marubozu ni. Marubozu, ṣẹ́rí? So tá bá ti rí, ó tọ́ka sí fún wa pé agbára àtokún wà nínú ọjà gẹ́gẹ́ bí irú colour tí ó jẹ́. Tá bá rí irú pupa yìí nínú ọjà, ó ń sọ fún wa pé agbára pọ̀ ní ọwọ́ àwọn tí wọ́n ń tà tàbí àwọn bears tàbí àwọn sellers nínú ọjà. Nǹkan tó ń sọ fún wa nìyẹn. So tá bá ti ríru àwọn candlestick bẹ́lẹ̀, ó sọ fún wa pé tá bá fẹ́ máa ṣe rírà, ká ṣe kí ni? Ká dẹ́kun ẹ̀, because nǹkan tó ń sọ fún wa ni pé agbára pọ̀ ní ọwọ́ àwọn ta ni, àwọn tí wọ́n ń tà nínú ọjà. Ṣẹ́rí? Nǹkan tó sọ fún wa nìyẹn pé agbára pọ̀ ní ọwọ́ àwọn tí wọ́n ń tà nínú ọjà. Sọ fún wa pé ọjà tó wá máa ṣí next, candlestick tó wá máa tẹ̀lé, ó ní orí ọ̀fẹ́ tó pọ̀ láti ṣe kí ni, láti tún jẹ́ kí ni, láti jẹ́ bearish candlestick lọ sí ìsàlẹ̀. Fún àpẹẹrẹ, tí candlestick yìí bá ṣí ní apá òkè ń bí, fún àpẹẹrẹ, tí candlestick yìí bá ṣí ní apá òkè ń bí, tó wákàtí 4 wá parí, ó ń sọ fún wa pé candlestick tó máa tẹ̀lé, ó ní orí ọ̀fẹ́ láti ṣe kí ni, láti jẹ́ candlestick pupa míì tó máa wá sí ìsàlẹ̀. Sọ fún wa pé candlestick tó máa tẹ̀lé ṣe kí ni, ó jẹ́ ọ̀rọ̀ ìfẹ́ láti jẹ́ candlestick tó máa ṣe kí ni, tó máa jẹ́ pupa láti wá sí ìsàlẹ̀ sí. Ṣẹ̀rí bẹ́ẹ̀? Bẹ́ẹ̀ náà ni tabarélé náà tó jẹ́ bullish marubozu, ó sọ fún wa pé àwọn tó ń rà, agbára wọn pọ̀ débi tó jẹ́ pé wọn ò fún àwọn tó fẹ́ tà ní ààyè láti tà, láti fún wa ní upper shadow tàbí kíni, tàbí lower shadow. Ìyẹn sọ fún wa pé ìgbà tí àwọn tí wọ́n fẹ́ sùn jà lọ sókè tí wọ́n ṣí ń bí, àwọn tó ń tà wọn ò wọlé láti fún wa ní ìrù ní abẹ́. Bẹ́ẹ̀ náà ni àwọn tó ń tà wọn ò wọlé láti fún wa ní ìrù ní òkè. Ní orí red tó wà ń bí náà tàbí bearish candlestick yìí, gbà tó ṣí, àwọn tó ń rà wọn ò fún wọn láàyè láti sunjà lọ sí òkè, tàbí àwọn tí wọ́n ń tà, àwọn tó ń rà wọn ò fún wọn láàyè láti, àwọn tí wọ́n ń rà wọn ò fún wọn láàyè láti ṣe kíni, láti sunjà sísàlẹ̀ ní abẹ́. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn? Sọ fún wa pé tá bá ti rí kan bí eléyìí, candlestick tó máa tẹ̀lé, ó lórí ọ̀fẹ́ láti jẹ́ kíni, láti jẹ́ ọmọ ìyá eléyìí tí ó parí. Ìyẹn túmọ̀ sí pé candlestick tó máa tẹ̀lé ó ṣe kíni, ó ṣeé ṣe kó jẹ́ ó ní oore ọ̀fẹ́ tó pọ̀ láti jẹ́ bullish tàbí buy náà. So eléyìí là ń pè ní bullish marubozu. Bullish marubozu candlestick kan ló máa jẹ́. Ṣẹ̀rí? Ẹ ká wá example jáde. Eléyìí ò kí ń ṣe marubozu o. Ẹ máa rí pé ó ní ìrù ní òkè. Ẹ̀hẹ́, eléyìí náà kò ń ṣe bearish o. Marubozu, ó ní ìrù ní òkè náà. Bearish candlestick lásán ni eléyìí. Bullish candlestick lálẹ́ ní eléyìí torí ó ní ìrù ní abẹ́ tàbí ní òkè. Àwọn eléyìí náà wọ́n ń ṣe marubozu, wọ́n ní ìrù, a lè rí ìrù abẹ́ wọn àti òkè wọn. Ẹ jẹ́ ká wá ẹ̀mí, ẹ jẹ́ ká wá, a máa rí. Kò ń jáde ní gbogbo ìgbà nínú ọjà, bọ̀ tó bá ti jáde, ń sọ fún wa pé, ah, next thing, ẹ̀hẹ́n, ẹ wo eléyìí tó wà ń bí báyìí. Ṣẹ̀rí eléyìí tó wà ń bí báyìí? Ṣẹ̀rí bẹ́ẹ̀? Àríìrù ní kíni, àríìrù ní òkè, àríìrù ní abẹ́. Kí ló ṣẹlẹ̀? Ṣẹ̀rí àwọn candlestick tó ṣe kíni, wọ́n tó tẹ̀léra lọ sí òkè? Yẹn túmọ̀ sí pé èèyàn tó bá ríru candlestick báyìí, tó bá rà ń bí, yẹn túmọ̀ sí pé ó máa jèrè gẹ́gẹ́ bí ọjà ṣe ń lọ sí òkè. Ṣẹ̀rí, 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 ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn? Ẹ̀hẹ́n, ká tó tẹ̀síwájú, ká lọ wá ìmí jáde, ká wá ìmí jáde. Ẹ máa rí báyìí, ó ní ìrù ní òkè ṣùgbọ́n kò ní ìrù ní abẹ́, so a lè pè ní marubozu. Bullish candlestick péré ni. Ṣùgbọ́n nígbà míì tá bá rí pé àwọn candlestick wọ̀nyí pé wọ́n fẹ́ jọ marubozu, wọ́n lè ṣiṣẹ́ marubozu náà. Tí wọ́n bá fẹ́ jọ mọ́ tàbí wọ́n bá fẹ́ fara mọ́, wọ́n lè ṣiṣẹ́ marubozu náà. Ká tẹ̀síwájú. Ẹ̀hẹ́n, ẹ̀wọ̀ ilé báyìí, kò sí ìrù ní òkè, kò sí ìrù ní abẹ́. Ṣe bí candlestick tó tẹ̀lé, kí ló ṣẹlẹ̀? Ọjà ṣe kí ni? Ó ṣàn lọ ìsàlẹ̀, ó tẹ̀síwájú lọ sí ìsàlẹ̀. Ṣe rí? Bearish marubozu ní. Ṣe rí bẹ́yẹn? Eléyìí ó ní ìrù ní òkè, ó ní ìrù ní abẹ́. So example àwọn bearish marubozu, bí wọ́n ṣe máa ń lò wọ́n nínú ọjà nìyẹn. Náà ẹ ká tẹ̀síwájú. Now tá ti mọ marubozu candlestick, a tún wá ní àwọn candlestick tó yẹ pé wọn kì í ní ara. À ń pè àwọn candlestick wọ̀nyí ní doji. Bẹ́ẹ̀ ni, doji ni wọ́n. Fún àpẹẹrẹ, candlestick tó ṣí belé yìí, ìgbà tó ṣí, ó lọ sí òkè, kò parí sí òkè, ó padà wá síbi tó ti ṣí. Kí la máa ní? A máa ní ìrù ní òkè, right? Ká sọ pé bóyá a ní ìrù belé, ó wá ní ìrù. Ṣẹ́rí n sọ fún wa pé kí ni, ó ti gbà kan dé òkè ń bí rí dẹ̀, ó ṣe kí ni, ó padà síbí, ó stop. Doji ní. Tí ó bá dákẹ́, tí ó bá dáwọ́ṣẹ́ dúró, tó bá lọ ìsàlẹ̀, tó bá lọ ibi eléyìí, á yí sí kí ni? Á yí sí red. Tó bá ń lọ ìsàlẹ̀, á yí sí red. Àgbà tó débi, kí ló ṣẹlẹ̀? Àwọn tó ń fẹ́ rà, wọ́n ṣe kí ni? Wọ́n tún ti lọ sí òkè. Kí la máa ní lábẹ́? Kí la máa ní lábẹ́? A máa ní ìrù.
Ṣe rí? Now, ẹ ká sọ pé ọjà wa parí ibi eléyìí. Ṣe rí candlestick wọ̀nyí ni à ń pè ní doji. Ó sọ fún wa pé a ní ara, a kàn ní kíni, a kàn rí pé ọjà ṣí níbí, ó tún ṣe kíni, ó tún close níbi tó ti ṣí. Ìyẹn túmọ̀ sí pé kò lọ síwájú, kò lọ sẹ́yìn. Tá máa náyàn lọ síwájú, kò lọ sẹ́yìn, nǹkan burúkú ni o. Kò lọ síwájú, kò lọ sẹ́yìn, ó kàn dúró bí omi adágún. So tá bá ti rí kan bí eléyìí, àpèjúwe ẹ̀ tá à ń sọ ni pé doji ní. Ṣe rí? Doji ní. Ní ìgbà míì náà, a tún lè rí doji tó yẹ pé ẹsẹ̀ ẹ̀ máa gùn tàbí ìrù orí ẹ̀ máa gùn dáadáa. Fún àpẹẹrẹ, a lè rí mi tó yẹ pé ó máa gùn bẹ́lẹ̀, tó yẹ pé tá bá wò ká máa pé à, kí ló ṣẹlẹ̀? Ó lè gùn bẹ́lẹ̀. Ṣe irú eléyìí báyìí? Ṣe pé ó gùn gidi gan? Tẹ́lẹ̀ bá tún gùn jù, ó tún ní nǹkan tó ń sọ fún wa. Ṣe rí? Now, ẹ ká tẹ̀síwájú. Now, ṣe ti rí ọ̀hún lè báyìí? Now, nígbà míì náà, a tún lè rí mi tó yẹ pé ó máa rí bí eléyìí, tó yẹ pé ìrù ẹ̀ máa kéré gidi gan. A máa béèrè gan pé à, kí ló ṣẹlẹ̀? Ṣé ìwọ ò tiẹ̀ jẹun rárá ni? Ṣe rí pé lè kéré gan? Ṣe rí pé lè kéré gan? Ṣe rí? Now, ṣe rí eléyìí tó wà ní apá òsì mi bí là ń pè ní normal doji. Tá bá nìkan normal, kò tóbi jù, kò kéré jù, ó normal. Tá bá rẹ̀yàn tó normal, a mọ̀ pé ẹsẹ̀ rí bí ẹsẹ̀ yàn ṣe ń rí, apá rí bí apá yàn ṣe ń rí, ó normal. Ó ní. Now, tá bá rẹ̀yàn tó ga gan-an, a máa wò pé ah, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Tó fẹ́ ga dé ọ̀run ni? Eléyìí là ń pè ní long legged doji. Ṣe rí? Eléyìí là ń pè ní long legged doji. Ṣé eléyìí tó wà níbí là ń pè ní normal doji? Normal doji. Màá sọ fún yín ìdí tá a fi fún wọn lórúkọ ọ̀tọ̀ọ̀tọ̀, normal doji. Ṣé wáyé tá à ń pè yìí ní tó kéré yìí, wọ́n máa wò pé ah, arákùnrin yìí ṣó o sanwó dàgbàsókè ni, o fẹ́ kúrò nílẹ̀ ni. Ìyẹn là ń pè ní doji star, doji star, doji star. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn? Now, kí ni nǹkan tó ń sọ fún wa? Eléyìí sọ fún wa pé bí ọjà ṣe lọ sí òkè tó lọ sí ìsàlẹ̀, ó normal. Ṣẹ̀rí eléyìí sọ fún wa pé àṣejù ti wọ̀ o, àṣejù ti wọ̀, kò tó sọ fún wa ní. Ṣẹ̀rí eléyìí sọ fún wa pé ó ti kéré jù, kò tiẹ̀ fẹ́ rìn rárá lọ sí òkè. Eléyìí sọ fún wa pé àwọn èèyàn fi bẹ́ẹ̀ kópa nínú ọjà. Eléyìí sọ fún wa pé àwọn èèyàn tí wọ́n fẹ́ jẹ́ kọjá lọ sí òkè, wọ́n tiraka láti ṣe kí ni, láti gbé ọjà lọ sí òkè. Ẹ̀ka lo red, green. Wọ́n ṣe kí ni? Wọ́n gbé ọjà lọ sí òkè, ṣùgbọ́n àwọn tó ń tà wọ́n dá padà síbi tó ti wọlé, tó ti bẹ̀rẹ̀. Ìgbà tí wọ́n tún sún lọ sí ìsàlẹ̀, àwọn tó ń tà ṣe kí ni? Wọ́n tún sún dé ìsàlẹ̀ dáadáa. A máa lo red. Wọ́n tún sún dé ìsàlẹ̀ dáadáa. Wọ́n sún dé ìsàlẹ̀. Kí ló tún ṣẹlẹ̀? Àwọn tó rà, wọ́n ṣe kí ni? Wọ́n tún dàgbàrà sókè. Yẹn sọ fún wa pé ìjà ogun ó ṣẹlẹ̀ níbí gan. Ìjà yẹn ṣe kí ni? Ó ní agbára gan. Ṣe rí? So ṣe irú eléyìí, a lè trade ẹ̀. Irú eléyìí máa ń wáyé nínú ọjà tó jẹ́ pé à ń pè ní high volatility market, ní time tó máa ń wáyé níbi time àwọn news, tí news máa ń wáyé, ó máa ń ṣẹlẹ̀ ní time news. Ṣe irú eléyìí, a lè trade ẹ̀, a lè trade ẹ̀. Ṣe rí àwọn eléyìí, a lè trade ẹ̀, but ó ní bá ṣe máa trade ẹ̀. Tẹ́lẹ̀ bá ti form tó bóyá rí 1 hour ní tàbí 4 hour ní, a ti lè trade ẹ̀. A wá ṣe sùúrù kí candlestick tó máa tẹ̀lé kó lọ síbi tí ó fẹ́ lọ. Fún àpẹẹrẹ, ká sọ pé ìgbà tẹ́lẹ̀ wá parí, candlestick mi wá jáde ìbílẹ̀ yìí, ó wá jẹ́ green, ó wá lọ sí òkè ìbílẹ̀ yìí, ó wá ṣe kí ni? Ó wá jẹ́ green. A mọ̀ pé òkè ọjà fẹ́ ṣe kí ni? Ó fẹ́ lọ sókè. Tẹ́lẹ̀ bá parí, a lè wá ṣe kí ni? A lè wá ṣe pé rà, buy. Ṣùgbọ́n ṣe eré lè yìí o, a lè ṣe buy ẹ̀. Tààrin yìí, a lè ṣe buy ẹ̀. Ìdí ni pé tá bá ní ká wọ buy ẹ̀, ibi tá a máa fi stop loss wá sí, ó ti fẹ̀ jù, ó ti fẹ̀ jù. Bọ̀ ṣe eré lè yìí, tá bá wọlé, ibi tá a máa fi stop loss wá sí kò jìnnà jù, kò fẹ̀ jù. Bẹ́ẹ̀ ni ṣe eré lè yìí, a lè lò nìkan pẹ̀lú candlestick míì, ó gbọ́dọ̀ tó candlestick mẹ́ta lórí pé a lè trade ẹ̀. Bọ̀ eléyìí, tá bá rí candlestick ẹyọ kan tó tẹ̀lé, tó close, tó borí òkè ẹ̀ tó ga jù, a lè lò fún rírà. Bẹ́ẹ̀ náà, tó bá yẹ pé ti pupa náà ni, tá rí candlestick tó pupa tó wá ìsàlẹ̀ belé yìí, tó pupa belé yìí, a lè ṣe kí ni? A lè lò fún títà.
Ìyẹn túmọ̀ sí pé ọjà ti mọ ibi tó fẹ́ ṣàn lọ, ṣùgbọ́n ìgbà tí ò tí ì form eléyìí tó sì rí bí eléyìí, ọjà ò tí mọ ibi tó fẹ́ lọ, but àwọn kan sì wà normal. Eléyìí, àwọn èèyàn tí ẹ̀ kópa ara wọn nífẹ̀ẹ́ sí láti rà, láti tà, ṣùgbọ́n bí àwọn èèyàn nífẹ̀ẹ́ sí láti tà, láti rà, ṣùgbọ́n wọn ò tí mọ ibi tí wọ́n fẹ́ darí ọjà lọ. Ṣùgbọ́n eléyìí, àṣejù ti wọ̀ ní ọwọ́ àwọn tó ń rà àti àwọn tó ń tà nírú ọjà eléyìí. Ẹ má ṣe rírà, ẹ ṣọ́ra fún. Bẹ́ẹ̀ ni. So ṣàtìrí báyìí now, kò tún wá parí síbí, kò tún wá parí síbí. Tá bá tún wá tẹ̀síwájú náà, tá bá kó gbélé kúrò, a tún wá ní ìgbà mìíràn tó jẹ́ pé àwọn candlestick wọ̀nyí lè tán máa fi ní ìrù ní orí, wọ́n lè má ní ìrù ní orí tàbí ní abẹ́. Jẹ́ kí n fi hàn yín náà. Ẹ̀ka pa gbélé yìí, ẹ̀ka parẹ́. Now, tá bá yọ gbélé kúrò, tá yọ kúrò now, ní ìgbà míì, ṣe rí àwọn candlestick wọ̀nyí, wọ́n lè jáde belé tó yẹ pé wọ́n máa ṣe kí ni? Wọ́n máa ní ìrù ní kí ni? Wọ́n máa ní ìrù ní kí ni? Wọ́n máa ní ìrù ní orí, ṣùgbọ́n wọ́n ní ṣe kí ni? Wọ́n ò ní ìrù ní abẹ́. A máa wò pé, ah, kí ló ṣẹlẹ̀? Màá ṣàlàyé ẹ̀ fún yín. Nígbà míì náà, wọ́n tún lè jáde ìbílẹ̀ yẹ pé ó máa wà bẹ́lẹ̀ yìí. Kí lá ṣẹlẹ̀? Á ní ìrù ní abẹ́, kò ní ní ìrù ní òkè. Bẹ́ẹ̀ ni. Ṣẹ́rí lè sọ fún wa pé nígbà tí ọjà yìí tó ṣí, nígbà tí ó ṣí ń bí, àwọn tó ń rà wọ́n ṣe kí ni? Wọ́n sún ọjà lọ sí òkè. Ìgbà tí wọ́n dé òkè ń bí, àwọn tí ó ń tà wọ́n ṣe kí ni? Wọ́n sún padà wá sí ìsàlẹ̀. Ọjà dẹ̀ parí síbẹ̀. Àwọn tó ń tà, wọ́n ṣe kí ni? Wọn ò tiẹ̀ sún wá ìsàlẹ̀ kan tiẹ̀ try, wọn ò sún wá ìsàlẹ̀ rárá, wọn ò tiẹ̀ gbìyànjú, wọ́n ra dúró síbi tọ́jà ti bẹ̀rẹ̀ náà ni. Ẹ gbàgbé o pé bíbí ni kí ni? Bíbí ni open. Bíbí ni kí ni? Bíbí ni close. Ìgbà tí ọjà ṣí ní open, kí ló ṣẹlẹ̀? Àwọn tó ń rà wọ́n gbé lọ sí òkè. Àwọn tó tà ṣe kí ni? Wọ́n sún padà síbí. Wọn ò dẹ̀ ṣe kí ni? Wọn ò gbìyànjú àti gbé wá sí ìsàlẹ̀. Tabawo tibí náà, tapá tún wá ń bí náà, ìgbà tí ọjà ṣí náà, ó ṣí ní bí as open, ṣẹ̀rí bí ní close. Ìgbà tí ọjà ṣí, kí ló ṣẹlẹ̀? Àwọn tó ń tà wọ́n ṣe kí ni? Wọ́n sún wá ìsàlẹ̀. Àwọn tó ń rà wọ́n sún padà síbi tí ọjà ti ṣí. Wọn ò tiẹ̀ gbìyànjú àti ṣe kí ni? Láti gbé lọ sí òkè. Ìdí tá a fi ní ìrù ní òkè níbí nìyẹn. Ìdí tá a fi ní ìrù ní abẹ́ náà ni pé àwọn tó ń tà wọn ò gbìyànjú wá sísàlẹ̀, àwọn tó ń rà wọn ò gbìyànjú sí òkè ní apá ọ̀tún bí. So orúkọ tá a máa pè wọ́n eléyìí náà ni pé tá a bá fẹ́ pè wọ́n, sọ pé eléyìí tó wà níbí yìí o, ó rí bí gravestone. Tá a bá lọ sí burial ground, àti pé tá a bá lọ sí àwọn èèyàn wa, tá a lọ sí burial ground, a máa rí pé tá a bá dé àwọn burial ground, a máa rí pé wọ́n máa kọ orúkọ olúkálukú àwọn olóògbé yẹn sí. Wọ́n máa sọ pé our beloved father, beloved mother died on so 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 age, so so year, left with family and this, this, that, that. A máa rí pé àwọn kìíní tí wọ́n kọ orúkọ tàbí àwọn kìíní wọ̀nyẹn sí yẹn, wọ́n fẹ́ rí bí àwọn kìíní wọ̀nyí. Ẹ máa rí gravestone, ẹ máa rí pé kìíní pillar yẹn máa ń rí bí eléyìí tẹ́ pọ́n máa kọ orúkọ wọ̀nyẹn sí. Ṣe rí now, ibi tí wọ́n sin òkú yẹn sí ní ìsàlẹ̀ ń bí. So i look alike yìí, bí ó ṣe rí, bí ó ṣe jọra yìí ni àwọn òyìnbó fi gbé ọ̀rọ̀ yẹn jáde wípé ẹ ká máa pè ní gravestone, ìsà òkú, gravestone. Ṣe rí gravestone? So tá bá ti rú kan bẹ́ẹ̀ lè sọ fún wa pé ọjà tó máa jáde tó máa tẹ̀lé, ó máa ṣe kí ni? Ó máa lọ sí ìsàlẹ̀. Bẹ́ẹ̀ ni, gravestone doji ni à ń pè léyìí. Gravestone doji, family doji náà ni gravestone doji. Ṣé wá lè tó wà ń bí tẹ bá wò dáadáa, ó fẹ́ jọ bí ẹyẹ tó fò, bí ẹyẹ tó ní apá lọ́tún, apá lósì, tó wá ní ìrù. Bẹ́ẹ̀ ni, àwọn tá a mọ̀ bí ẹyẹ ṣe máa ń fò tàbí tá a máa rí bí ẹyẹ ṣe máa ń fò, máa rí pé wọ́n máa fi kí ni? Wọ́n máa spread apá àwọn ìyẹ́ wọn ọ̀tún, ìyẹ́ wọn òsì, ìrù wọn máa wà ní ẹ̀yìn. Bẹ́ẹ̀ ni. So àwa ń pè lè ní dragonfly. Fly, ẹyẹ kan ní, ṣùgbọ́n ẹyẹ tó tóbi ni. A máa wo fíìmù oríṣiríṣi, àwọn American film, Chinese film, a máa gbọ́ tá a máa rí pé dragon, ẹyẹ tó tóbi tó ń pọná lẹ́nu. Ṣé imagination ni? Bẹ́ẹ̀ ni, dragonfly, dragonfly doji, because ó fẹ́ jọmọ dragonfly doji. Kí lẹyẹ máa ń ṣe? Ẹyẹ máa ń fò lọ sí òkè ni now. So tá bá ti rí kan bẹ́ẹ̀ lè sọ fún wa pé candlestick tó máa jáde next, ó ṣeéṣe kó ṣe kí ni? Kó jẹ́ candlestick fáwọn bullish. Ṣùgbọ́n tá bá ti rí tẹ́lẹ̀ torí bí sàkú yìí, ó sọ fún wa pé kí ni? Candlestick tó máa jáde, ó yẹ kó ṣe kí ni? Kó jẹ́ bearish, colour jẹ́ red. Ó ṣeéṣe kó ṣe kí ni? Kó jẹ́ pé ọjà fẹ́ lọ sí ìsàlẹ̀. Ṣe rí? So àwọn kinní wọ̀nyí, èdè ni, ọ̀rọ̀ tí ọjà fi ń bá a sọ̀rọ̀ ni. Tí a bá mọ̀, á nira fún wa láti trade, láti lè ṣe pé a fẹ́ buy, a fẹ́ sell. Ṣe rí? Tá bá ti mọ̀, A lè mọ̀ nǹkan tí ọjà ń sọ pé, à, kíní má ti jáde ń bì, mo máa rà ní, à, tí mo tẹ̀ ti rí ìsà òkú ń bì, gravestone, jẹ́ kí n jáde kó tó di pé ọjà máa já wá ìsàlẹ̀. Tàbí bóyá rí kíní ẹ wò pé, à, kíní ọjà má fẹ́ báyìí máa ní, jẹ́ kí n lè jáde kó tó di pé ọjà máa lọ sókè, tàbí jẹ́ kí n wọlé kí n lè bá lọ sókè, tàbí níbí jẹ́ kí n wọlé kí n lè tẹ̀lé lọ sí ìsàlẹ̀. Ṣẹ́rí bẹ́ẹ̀ yẹn? Because àwọn kíní wọ̀nyí ni ọjà máa lò láti máa sọ fún wa nǹkan tó ń lọ ní àárín àwọn tó ń rà àti àwọn tó ń tà nínú ọjà. So a ti sọ normal doji, long legged doji, doji star, gravestone doji àti dragonfly doji. Ṣé wá rí, ní ìgbà míì náà a lè rí ìrù kékeré ní orí wọn, kò tí ì bà wọ́n jẹ́. Fún àpẹẹrẹ, nígbà míì a lè ra rí ìrù kékeré ní orí ẹ̀, ṣùgbọ́n ìrù yẹn kò gbúdọ̀ gùn jù, kò gbúdọ̀ yọ sí òkè jù, ó kàn rọra wà kékeré. Bàbá dípò tí wàá ń gùn bí eléyìí, kò ń ṣe gravestone mọ́ o. Tó bá ti wá ń gùn jù, bóyá ó ń lọ sókè bí eléyìí, kò ń ṣe dragonfly mọ́ o. Bọ̀ ó gbúdọ̀ jẹ́ kan tó máa kéré gidi gan, tó yẹ pé a ní láti tẹjú mọ́ kó tó ipa máa rí. Bẹ́ẹ̀ ni, ẹ ká lọ wo àpẹẹrẹ àwọn doji tá a ti sọ wọ̀nyí, ká lọ wò wọ́n ní orí chart wa. Now, ta lè sọ fún mi doji tó wà níbí? Gẹ́gẹ́ bí àlàyé tí mo sọ lẹ́ẹ̀kan, ta lè sọ fún mi doji tó wà níbí? Eléyìí tó wà níbí. Ta lè sọ fún mi doji tó wà níbí?
Normal doji.
Ẹ ṣe, normal doji ní. Kí ló ṣẹlẹ̀? Gbà tí candlestick tó tẹ̀lé tó jẹ́ bullish, ló ṣẹlẹ̀? Ọjà ṣe kí ni? Ó lọ sí òkè. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn? Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn? Náà, ẹ̀ka tó wà wọ̀kọ̀ tó ṣẹlẹ̀ níbí. Ta lè sọ fún mi doji tó wà níbí? Eléyìí.
Dragonfly.
Ẹ ṣe. Kí ni mo sọ lẹ́ẹ̀kan? Mo ní pé tá bá ti rí dragonfly, ó sọ fún wa pé orí ọ̀fẹ́ wà fún candlestick tó máa tẹ̀lé kó jẹ́ kí ni? Kó jẹ́ bullish. Tó bá ti wá jẹ́ bullish lẹ́yà ṣe, ó sọ fún wa pé orí ọ̀fẹ́ wà fún láti rà. Ṣẹ́ ní pé àwọn tó rà, kí ló ṣe? Ọjà lọ sí òkè. Ṣe pé àwọn kinní wọ̀nyí, wọ́n ń bá wa sọ̀rọ̀ ni, wọ́n sọ fún wa ibi tí ọjà fẹ́ lọ. Ó wá kù sí wa lọ́wọ́ ká lè mọ̀ kan tí wọ́n ń sọ. Ṣe rí bẹ́ẹ̀ yẹn? Eléyìí báyìí, normal doji tàbí doji star ni. Ṣe rí pé ìgbà tí ọjà ò close sísàlẹ̀, tí bearish candlestick ò sún sísàlẹ̀, ó tún ṣe kí ni? Ó confirm doji lọ ni. Àfìgbà tí ọjà ṣe kí ni? Tó borí ẹ̀, tó fọ́ òkè kọjá lọ sórí pé ọjà lọ sí òkè. Ẹ̀wọ̀ eléyìí náà báyìí, doji bí báyìí. Ṣe rí pé ọjà ò ṣe kí ni? Kò close sí òkè. Ìgbà tí ọjà tó close ẹ̀ sókè ló ṣe kí ni? Tó lọ sí òkè. Ṣe rí? Eléyìí ò ń ṣe doji o, a sì máa sọ̀rọ̀ àwọn eléyìí. Àwọn eléyìí náà ń ṣe doji o, a sì máa sọ. Now, ẹ̀rọ eléyìí báyìí, gravestone, ó sọ fún wa pé ọjà fẹ́ lọ sísàlẹ̀, ṣùgbọ́n ọjà ò lọ sísàlẹ̀, ọjà kún sí òkè. Ìgbà tó yá, kí la rí? A rí kan bí kí ni? Bí dragonfly, but eléyìí ò ṣe dragonfly. Màá ṣàlàyé ẹ̀ fún yín tá bá yín tẹ̀síwájú. So now, ẹ ká wo oye mínítì mélòó ní kíláàsì wa kù. 9 minutes. Okay, so a ti ṣe doji. Now, gẹ́gẹ́ bí doji tí a ṣe tí mo sọ fún wa, mo sọ̀rọ̀ fún wa bí ó ṣe máa rí. Mo ní àwọn doji wọ̀nyẹn, wọ́n lè rí bí eléyìí as normal, wọ́n lè rí bí eléyìí as normal doji. Normal doji wa ní, long legged doji wa ní, doji star wa ní, gravestone ní, dragonfly ní. Mo ní wọ́n lè ra ní ìrù kékeré ní orí, wọ́n lè ra ní ìrù kékeré ní abẹ́, bẹ́ẹ̀ ni, bọ̀ kò gbúdọ̀ gùn jù. Now, ṣé wá rí, ní ìgbà míì a tún máa rí àwọn candlestick míì tó yẹ pé wọ́n máa rí belé, ṣùgbọ́n wọ́n máa ní body. Now, fún àpẹẹrẹ, káyà kan síbí, ẹ ká wo orílẹ̀ tó wà níbí. Now, ẹ máa wò ó, a ní ìrù ní òkè ẹ̀, a tún wá ní ìrù ní abẹ́ ẹ̀. Ẹ rí pé ó ti yàtọ̀ sí kan tó wà níbí. Bẹ́ẹ̀ ni, ó ti yàtọ̀. Kò ń ṣe nǹkan tá a sọ ní ó ti ní body. A sọ pé àwọn doji wọ̀nyí, wọn kì í ní body. Doji ò gbúdọ̀ ní body. Tó bá ti lè ní body, ìkan míì ti wọlé. Ṣẹrẹ́lẹ̀ tó wà níbí mẹ́yẹ́ kí n ṣàlàyé fún yín. Ìgbà tí ọjà ṣí, ọjà ṣí níbí, bíbí ní open. Ọjà ṣe kí ni? Ó dé ìsàlẹ̀ ń bí, bíbí ní close. Náà, nǹkan tó ṣẹlẹ̀ ní ìgbà tí ọjà yìí tó ṣí, kí ló ṣẹlẹ̀? Ó ṣí ń bí, àwọn tó ń rà wọ́n sún ọjà, wọ́n sún lọ sí òkè. Ìgbà tí wọ́n sún dé òkè, àwọn tó ń tà wọ́n ṣe kí ni?
Wọ́n dá padà síbi tó ti open. Wọ́n ṣe kí ni? Wọ́n wá sún lọ sí ìsàlẹ̀, wọ́n sún lọ sí ìsàlẹ̀ níbí. Ìgbà tí wọ́n sún dé ìsàlẹ̀, àwọn tó ń rà wọ́n ṣe kí ni? Wọ́n sún padà wá sí òkè. Ọjà wá parí síbí, ṣùgbọ́n wọn ò lè sún padà síbi tí ọjà ti open. So ìyàtọ̀ tó wà ní àárín open àti close yẹn, òun ló fún wa ní body yìí. Ṣé àlàyé ibẹ̀ yẹn ṣó yé wa? Ìgbà tí ọjà yìí ṣí, ó ṣí níbí. Àwọn tó ń rà wọ́n ṣe kí ni? Wọ́n gbé ọjà yẹn dé òkè. Ìgbà tí wọ́n gbé òkè, àwọn tó ń tà wọ́n sún padà síbi tó ti ṣí. Ìgbà tí wọ́n gbé débi tó ti ṣí, wọn ò dáwọ́ iṣẹ́ dúró. Àwọn tó ń tà wọn ò dáwọ́ iṣẹ́ dúró. Wọ́n ṣe kí ni? Wọ́n tún wá sún wá sísàlẹ̀ dáadáa. Ìgbà tí wọ́n sún sísàlẹ̀, àwọn tó ń rà wọ́n wọlé, wọ́n ní pé rárá, a lè gbà. Àwọn tó ń rà náà ṣe kí ni? Wọ́n tún wá sún. But kó di pé wákàtí yẹn pé tàbí àkókò tí a ti ń wo candlestick yìí pé, àwọn tó ń rà níbí ni wọ́n lè sún dé. Ìyẹn túmọ̀ sí pé ibi tí wọ́n sún dé ó kúrú sí ibi tí ọjà ti ṣí. So ìyàtọ̀ tó wà ní àárín ẹ̀ nìyẹn. Ṣó ti yé wa báyìí? Ìyẹn túmọ̀ sí pé ọjà yìí ó ṣe kí ni? Ó wá sí mú parí níbi tó kéré síbi tó ti ṣí. So ìyàtọ̀ tó wà láàárín open àti close òní body yìí. Ṣé àlàyé yẹn ṣe ti yé wa? Now, ẹ ká sọ pé bóyá open ó jẹ́ 200. High yìí ni ibi tó yẹ pé àwọn tó ń ra sun dédé ẹgbẹ́, ṣùgbọ́n tó yẹ pé wọ́n lè parí iṣẹ́ síbẹ̀, ìyẹn 500. Abẹ́ńbì yìí ní 50, ibi tí àwọn tó ń tà sun dé, ṣùgbọ́n àwọn tó ń rà wọ́n ṣe kí ni? Wọ́n wá parí ẹ̀, wọ́n sun dé 100. Wọ́n lè sun dé 200 ibi tó jà ti ṣí. Ṣó ti yé wa báyìí? Ẹ jẹ́ ká dáhùn.
Yes, sir.
Alright, so tá a bá ti parí kíláàsì yìí, ẹ jẹ́ ká tún lọ wo fídíò yẹn.
Lórí wa.
Now, jẹ́ ká wò bóyá eléyìí tá a wá rí kò wá jẹ́ colour pupa, ó wá jẹ́ colour green, ó rí ibi eléyìí. Ta lè sọ fún mi nǹkan tó ṣẹlẹ̀ tá bá ní colour tó rí bí red tí ò ń ṣe, tá bá ní colour tó jẹ́ green tí ò ń ṣe red? Ta lè sọ fún mi nǹkan tó ṣẹlẹ̀? Mo fẹ́ mọ̀ bóyá àkọ́tẹ́ mò ń sọ, bóyá ó yé wa. Ta lè sọ fún mi nǹkan tó ṣẹlẹ̀?
Àwọn seller ti kọ́kọ́ wá sísàlẹ̀. Àwọn buyer push lọ sókè débi, okay, débi tí a ti pa 500 rẹ̀. But àwọn seller wọ́n tún push ẹ̀ padà. So ó wá close níbi tí ó wà yìí. Ó dà pé nígbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀, ó kọ́kọ́ lọ sí sísàlẹ̀ ni.
Pàtó kọ́kọ́ bẹ̀rẹ̀, open ní right.
Bẹ́ẹ̀. Àwọn buyer push ẹ̀ padà.
So ìsàlẹ̀ yìí ni low wa, ẹ ká kọ́ ìsàlẹ̀ yìí ni low wa. Ok, àwọn buyers wá push ẹ̀, ok, ó yá.
Push ẹ̀ dókè.
Ok, òkè yìí ni high wa.
Àwọn seller, then àwọn seller yẹn wọ́n wá push ẹ̀ padà, but wọ́n lè push ẹ̀ ju this level lọ.
Ok, wọ́n wá close síbí.
Close bẹ́ẹ̀.
Nǹkan tá à ń sọ ó yé wọn. Ṣẹ̀rí báyìí, ṣẹ̀rí báyìí, ṣẹ̀rí. So orúkọ wo ni a wá ń pè wọ́n? Spinning candlestick ni à ń pè léyìí. Spinning candlestick ni, spinning candlestick. Now, ibi tó bá ti jẹyọ ló máa determine àpèjá tá a máa fún. Tó bá jáde ní apá ìsàlẹ̀ ní orí chart wa, à ní spinning bottom. Tó bá jáde ní apá òkè, à ní spinning top. Nǹkan tí mò ń sọ ní ká sọ wípé bóyá bí chart ṣe ń lọ, a wá rí ní apá ìsàlẹ̀ nírú bí ìbílẹ̀ yìí, a wá rí ní apá ìsàlẹ̀ nírú bí ìbílẹ̀ yìí, a sọ wípé spinning bottom torí ìsàlẹ̀ ló ti jáde. Tó bá yẹ pé apá òkè níbi ìdò ti jáde tari ìbílẹ̀ yìí, a ní kí ni? Spinning top, pé spinning yìí òkè ni ó ti jáde. Tó bá yẹ pé ìtàlẹ̀ ni, a ní spinning bottom, abẹ́ ni ó ti jáde. So colour ẹ̀ ò matter, ìyẹn dúró bẹ́ẹ̀ yẹn. Now, ṣe ìgbàgbé pé àṣejù tún máa ń wà nínú ọjà? Ẹ ká sọ pé bóyá àwa lọ ní candlestick yẹn wá lọ rí belé yìí. Ìgbà tó rí belé yìí, tá a ní ìrù ní òkè, Àti ìrù ní abẹ́. Ok, ẹ kí n ya méjì fún wa na. Ẹ ká wo nǹkan tó ṣẹlẹ̀ níbí. Ẹ ká wo eléyìí, ẹ ká wo. Náà ẹ ká wo míì bí. Ǹjẹ́ kí lè kó tóbi jù kó lè jẹ́? Ok, ẹ kí n kàn ra copy lè. Ẹ̀hẹ́n. Now ẹ máa wo eléyìí tó wà níbí. Ẹ máa wò ó. Ẹ jọ̀ọ́, kí la ṣàkíyèsí níbí? Ẹ jẹ́ ká sọ̀rọ̀. Kí la ṣàkíyèsí láàrin eléyìí tó wà ní A ń bí àti eléyìí tó wà ní B ń bí? Kí la ṣàkíyèsí?
Ah, pé shadow títí èyí tó wà níbí
Ó gùn jù. Bẹ́ẹ̀ ni, àṣejù ti wọ̀. So eléyìí là ń pè ní high wave. High wave. Ẹ jẹ́ kí n wá spell ẹ̀ fún yín. Ṣe rí eléyìí tó wà níbí, òun ni spinning bar. Spinning, spinning. Mi mọ̀ bí a mo sì gba spell yẹn o. Spinning. A lọ wo spinning, spinning. Now, ṣe rí eléyìí tó wà ní apá bíi, òun là ń pè ní high wave, high wave, high wave. So tó bá jáde ní ìsàlẹ̀, high wave bottom. Tó bá jáde ní òkè, high wave top. Tó bá yẹ pé lè ló jáde tí rẹ̀ ògùn jù, spinning bottom, spinning top. Ṣẹ́rẹ́ eléyìí, a lè trade ẹ̀, but eléyìí, candlestick tó wá máa jáde next, ibi tó bá parí iṣẹ́ sí ló máa determine ibi tá a máa trade ẹ̀ sí. So a máa tẹ̀síwájú nínú àwa kíláàsì wa tó ń bọ̀. So assignment yín ni pé ẹ lọ wá doji jáde, marubozu jáde, kẹ circle ẹ̀, kẹ yà, kẹ kọ́ jáde ní orí chart yín. Ẹ lè screenshot ẹ̀, kẹ yà, kẹ jẹ́ ká mọ̀. Ẹ ṣé. So kíláàsì èkejì ní nínú forex beginners class. So nínú kíláàsì tó ń bọ̀, a máa fi hàn yín bí ẹ ṣe máa install àwọn irinṣẹ́ tí a máa lò, TradingView, MetaTrader. Ìyẹn ó yẹ kó wáyé títí ìrọ̀lẹ́ ní. Ẹ ṣé. +2349060201255. So ẹ darapọ̀ mọ́ wa nílé ìwé wa, Chart Empire Trading Academy. Ẹ ṣé. Ẹ ká sáré gbé àwọn trade tí a ṣe ní èní yẹ̀wò lóde pé a lọ. Bẹ́ẹ̀ ni, fún àpẹẹrẹ, USD Canada, a ṣe scalping kan ní orí USD Canada. A rà ń bí bíbí ní TP1 wa. Ìgbà tẹ́ dé TP1, a ní káwọn èèyàn break even tàbí kán dáàbò bo ààbò, kán dáàbò bo ààbọ̀ ní orí profit wọn, torí à ń lọ sí apá òkè níbí fún TP2. So TP1 ní ọjà dé. So a rí ìwọ̀nba owó kéré kan, a rí àbọ̀ níbí. Ìyẹn túmọ̀ sí pé a dáàbò bo ara wa, ọjà ò tún gba ọgbọ́n èrè tí a ti ní. Bẹ́ẹ̀ ni, a make a profit níbẹ̀ yẹn. Ìyẹn number one. Tá bá tún wá lọ wo GBP Swiss náà, ṣẹ́rí kan tá lómi náà, candlestick náà tí à ń kọ́ wa náà ni. Tá bá tún wá lọ wo GBP Swiss náà, GBP Swiss náà, a sọ pé kí ni a tún ní pé kí a tà níbí náà. Ẹ má wò ó, a tà ń bí ibi láti wọlé fún títà. So ìgbà tó jà wá ìsàlẹ̀, a ní ká dáàbò bo profit díẹ̀ torí pé scalping ni à ń ṣe. So ọjà ṣe kí ni, ó tún gba jáde ní èrè díẹ̀. So a tún ní èrè díẹ̀ ń bí. Ṣe bí a ṣe ń scalp, bá dẹ̀ ṣe ń ṣe kí ni, bá ṣe wà very smart. So a trade USD Canada, a rí èrè jáde. A trade GBP Swiss, a rí èrè jáde pẹ̀lú scalping. Ṣẹ̀rí. So tẹ bá darapọ̀ mọ́ léwe Chart Empire Trading Academy, tẹ bá ṣe ń kọ́, ẹ̀yin náà máa jàǹfààní trading signal wa. So tẹ bá ti wọlé, ara àwọn kan tẹ́ ń pàdánù ní. So ẹ chat wa ní WhatsApp tàbí Telegram láti lè darapọ̀ mọ́ wa, +2349060201255. A kì í ta AI, a kì í ta bot, a kì í ṣe investment company. Ẹ jọ̀ọ́, fídíò tẹ bá rí tí wọ́n bá lo àwòrán mi tí wọ́n fi ń polówó AI bot, jìbìtì ni wọ́n ń lù, irọ́ ni wọ́n pa. Ẹ jọ̀ọ́, máa report rí fídíò bẹ́ẹ̀. Ẹ tún máa bá a share àwọn fídíò yẹn sí wa ká lè máa report wọn náà fúnra wa náà. Ẹ ṣé.